Ẹ káàbọ̀ sínú Up on Running pẹ̀lú lílo FL Studio. Nínú ẹ̀kọ́ yìí, a máa sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tí ó yẹ kí ẹ mọ̀ láti fi lè lo Work on Station FL Studio yìí. A máa bẹ̀rẹ̀ pẹ̀lú ṣíṣàlàyé gbogbo àwọn nǹkan tí ó wà ní ojú interface FL Studio yìí, tí a sì máa máa sọ bí ẹ ṣe lè hide tàbí gbé àwọn èròjà tí ó wà níbẹ̀ jáde. Láti bẹ̀, a máa ṣàlàyé bí ẹ ṣe lè lo àwọn èròjà sequencer yín àti oríṣiríṣi window láti fi lè ṣiṣẹ́. Mo máa kọ́ yín bí ẹ ṣe lè ṣe oríṣiríṣi patterns àti bí ẹ ṣe lè create beats nípa lílo MIDI tàbí keyboard. Lẹ́yìn eléyìí, a máa bẹ̀rẹ̀ sí so àwọn patterns wa papọ̀ sí ojú playlist window wa, tí a sì máa bẹ̀rẹ̀ sí sọ wọ́n di orin. Lọ́gán tí a bá ti lè gbé orin yìí jáde, a máa lọ sí orí mixer láti record live performance wa àti láti fi lè fi àwọn effect kọ̀ọ̀kan sínú track wa. A dẹ̀ tún máa wo àwọn effect tí a máa ń sábà lò àti bí a ṣe lè lò wọ́n, pàápàá jùlọ nínú FL Studio. Lẹ́yìn ẹ̀kọ́ yìí, ẹ ti gbọ́dọ̀ ní gbogbo àwọn ìmọ̀ àti nǹkan tí ẹ nílò láti fi lè jẹ́ kẹ́yìn náà dá iṣẹ́ project kan ṣe. Báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí nígbà tí a máa máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.